Ẹ wo àwọn pásítọ̀ tán bá àfọ̀ṣẹ́ lọ́wọ́ wọn. Mi ì lè káyé ṣọ́ọ̀ṣì tí mo Ìfákàdé Àgékù Ejò mọ̀ ń jẹ́ o. Mi ì lè káyé ṣọ́ọ̀ṣì tí mo ti ràrìmọ́lẹ̀ sí. Orí ẹlẹ́dẹ̀ náà fi ń ṣàrìmọ́lẹ̀ ń gbà wáṣẹ. Ojú kòkòrò owó òtómi, owó òtómi ló fi dọ̀rọ̀ à ń gbórí olórí kiri. Àwọ̀rò tán lọ ń ṣe káàkiri, tán lọ ń gé orí olórí, tán rí odidi èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì, orí ẹlẹ́dẹ̀ làwọn bàbá wa fi ń ṣe. Orí ẹlẹ́dẹ̀ àtẹ̀wé awọ́yọyọ pẹ̀lú iyọ̀ lásán.
Òrìṣà tó lè gbalẹ̀ gbọdọ̀ lọ́wọ́ ẹni.
Ogun onírè.
Ogun elémele ọkùnrin kú tí forí jà.
Ogun onírè.
Àjàǹgbòdò koríkodò tí ń rú mi ní jọjọ.
Ogun onírè.
Ogun bàbá ẹ̀rín ọ̀jọ̀gbọ́n bàbá àwọn kù mọ́.
Ogun onírè.
Ọmọ tó rọ́ sí ọdẹ tí ń rìn tòrótòró.
Ogun onírè.
Ògún olúwa rán ọkọ mi abiru ṣíkíní o.
Ogun onírè.
Ògún onímọ̀rìwò ìmùlẹ̀ ibita.
Ogun onírè.
Ògún alára ní jájá onírè ajágbó.
Ogun onírè.
Ògún ìkọ̀lé àjẹgbín màlàmàlà jẹkúrú funfun.
Ogun onírè.
Ògún alápatà o ẹ̀jẹ̀ ẹran níjẹ.
Ogun onírè.
Ògún onígbàjámọ̀ àjẹrun orí.
Ogun onírè.
Wẹ̀dọ̀wẹ̀dọ̀ àjẹjà gbẹ́nàgbẹ́nà àjẹgí.
Ogun onírè.
Ògún tún kọ́rẹ́dẹ́ o fún gbogbo èèyàn.
Ogun onírè.
Ire Èkìtì.
Ibẹ̀ gan lògùn ti wá.
Tá bá ní
Àbíbò ló ti jẹ́ tí a fi máa kí Ògún mọ́rè?
Ta ni ẹni bá mojú Ògún ní pa bìnírè?
Wọ́n á tún máa pé Ògún onírè
Ògún onírè ọkọ mi. Tá bá ní ká kì í, ìtàn kan náà ni. Ìrè ṣe lé Ògún. Ògún lọ mẹ́mu nírè ni. Ògún yà nírè ni. Adó ni Ifá ti pẹ́ jù lóde ìsálà iná fi ní Adó nílé Ifá, Adó nílé Ifá, Adó nílé Ifá.
Oríkì kan sì tún wà, wọ́n bá ń koríkì ń bọ̀, wọ́n á pé ire ló ti ń bọ̀ ló mọ́kọ́ fún ni wá.
Ṣe rí Ìrè, ibẹ̀ lògún padà wọlẹ̀ sí. Ògún lákàáyé ó wọlẹ̀ sí rè.
Ọ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Gẹ́gẹ́ bí ojúbọ ẹ̀ ṣì wà bẹ́ẹ̀, ibi tá à ń dé ni ìlú mi ni. Ǹjẹ́ kí lògún ṣe bẹ́ẹ̀ lórí lóde rè? Nítorí àkèrègbè òfìfo lògún ṣe bẹ́ẹ̀ lórí lóde rè. Dífá fún Ògún lákàáyé ńjọ́ tán ní kọ́ lọ rè jagun àjàyè fún ọ lóde rè. Ògún jagun tán, Ògún ń bọ̀. Wọ́n mọ̀ pé ntọ́gùn mọ̀ ń jẹ lẹ́mu tọ́ mọ̀ ń mu lẹ̀ sunsun, tọ́ mọ̀ ń mu lẹ́mu tọ́ mọ̀ ń jẹ lẹ̀ sunsun.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Kí làwọn nǹkan tí ẹ fẹ́ sọ fáwọn èèyàn nípa ọdún tí ẹ máa ṣe ní August 20?
August 20, Ìṣẹ̀ṣe Day, Ògún Àjọbọ, nọ́mbà 26 Ahmadu Street, Ìdí Òro ní Mushin bí lọ́dọ̀ èmi olóyè Fákáòdé Àgékù Ejò, ọ̀n bíbí ìlú Adó Èkìtì.
Ni ó ti wáyé.
Láti wáyé. Àwọn nǹkan tí èmi ní sọ fún wọn ni pé èmi ò ní kẹ́nikẹ́ni mówó dání. Má mówó wá, nítorí owó ló ń lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò sẹ́ni tó wù kó rí ẹ̀ burú, kò sẹ́ni tó wù kó má kọ́lé, kò sẹ́ni tó wù kó má ra mọ́tò. Àníta ìbádọ́dọ̀ wọ́n sin owó náà ṣáàjì yín, ń bolówó náà wá wà. Wá fẹnu ara ẹ̀ wúri, má mú nǹkan kan dání. Kódà à ń ta polo 5,000 ní, má ra polo tó o bá lówó ẹ̀ lọ́wọ́. Wọ aṣọ tó o ní máa mú bọ̀. Bó o ní white, wọ́n tó o bá ní. Bó o ní white kó sí máa bọ̀. Wá bá ìṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀. Bó o lẹ́yẹlé funfun dání, mú dání, wàá nà sájé báyìí ni ẹ̀jẹ̀ yẹlé yẹn á gbẹ fúnra ẹ̀. Kò sẹ́ni tá gbà lọ́wọ́ ẹ̀. Ó wá ti mú lórí ajé báyìí.
Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ọdún?
Bàbá.
Tí a gbé kámẹ́rà wá o.
Bàbá, tán bá ti mú ẹyẹlé yẹn sórí ajé yẹn, tí ẹ̀jẹ̀ ò bá ti gbẹmí ìdáfámọ́ ojú àgbáyé níjọ́ náà, kí kálukú ẹni bá ti lẹ́yẹlé kó jẹ́ ẹyẹlé funfun kọ́ máa mú bọ̀, wọ́n á gbé lórí ajé báyìí ni wọ́n á máa wúre sájé náà. Ní tán bá ti fẹ́, wọ́n á máa sọ, ẹ̀jẹ̀ ẹyẹlé yẹn á gbẹ fúnra ẹ̀, á gbẹ fúnra ẹ̀. Tọ́ ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ Bàbá Mi ní dèdí ẹ̀ ẹ sà, mi ní débẹ̀ rárá.
Kò dìgbà tẹ́ ẹ bá tó bá wọn sọ nǹkan kan lé lórí.
Àwọn tó bá ń ṣàbójútó ẹ̀ ní máa ṣe ẹ dúró, kó má jẹ́ pé torí owó ẹ̀ kíní yẹn, oríṣiríṣi owó ló máa wà bẹ́ẹ̀.
Dọ́là wà ń bẹ̀, pásítálì wà ń bẹ̀, láti fi gbé lárugẹ. Bá a fi sí kò ní kó má dáhùn bọ̀, ká lè bá a mọ̀ pé ajé rèé la fi fi sí.
Láti fi gbé
Náírà gan tá a fi sí kò ní túmọ̀ ń bẹ̀ bọ̀, ká fi ṣàdánimọ̀ pé ajé ni. Owó ẹyọ ti parí iṣẹ́, òòṣà ẹ̀ ti ń gbénú ẹ̀, àfi ṣe àyẹ́sí ẹ̀ lásán ni. Ìyẹ́ sílé nìyẹn. Tán bá ti gbélé lórí báyìí, ẹ̀jẹ̀ àgbẹ̀ ni. Ọjọ́ yẹn ní bá fẹ́ bọ orí ara ẹ̀ tó jórí ara ẹ̀, bó jẹ́ àkùkọ ẹdìyẹ lóní, bó jẹ́ ẹyẹlé lóní, bó kó máa mú bọ̀, á gbé sórí ara ẹ̀ báyìí. Àwọn èèyàn á dẹ̀ máa ṣe ìwúre, mi ní bá fọ́kàn rárá.
Èyàn ó kàn gbé sórí ara èèyàn.
Á gbé ẹdìyẹ yẹn, á dì í mú sórí báyìí.
Yóò sì kú lórí onítọ̀hún.
Bàbá, tán bá ti ń pe orí, orí á dáhùn. Ẹ̀jẹ̀ bórí tiẹ̀ gbàbọ̀dé ìjọ ẹ̀ lámọ̀ ẹ̀.
Ẹni tí kinní wọn ò bá kú lórí tiẹ̀.
Ah, bí òkú àpàwọ̀dà àtàwọn ṣe máa yànyàn tí kan dúró tí ìjọ náà ló ogun ẹ̀ àṣẹ ń jọ yẹn, but tó yẹ àwọn tó bá ti ń rí pé mi àtẹni ìjọ mẹ́dìyẹ débi ni àgbà lọ́wọ́ ẹ̀, ó dì í mú sórí ni tiẹ̀ kú, torí pé tòun òkú, ó ti mọ̀ pé nǹkan ń ṣe òun, torí hàn nígbà lọ́wọ́ ẹnikẹ́ni. But ìjọ yẹn náà ni a gbọ́dọ̀ dúró tì í, a rí i pé wọ́n gbà á, torí pé gbógun ẹ̀ bá ṣẹ́, kò ní fèpè ránṣẹ́ sí wa. Àdúrà la fi ránṣẹ́. Ṣé rí kí ní tẹ́ rí yìí, orí yìí òòṣà kan ni. Òun mo ṣe ń sọ fáwọn èèyàn pé kò dìgbà tó bá ní o lọ sídìí Ògún, bó bá ní Ògún òwò ẹbọ, kò dìgbà bó bá lọ sídìí Èṣù, bó ní Èṣù òwò ẹbọ, bó bá mọ̀ pé kò sí òòṣà lórí, pé orí ìṣó òòṣà njọ́ yẹn kó máa bọ̀, àá pé orí ẹ̀ tí ò bá ti dìde, tí orí ẹ̀ ò gbẹdìyẹ lọ́wọ́ ẹ̀, á jẹ́ pé orí yẹn ti burú.
Orí wa ò ní burú o. Ó dà ẹ̀, ó kọ yín òun, àwọn èèyàn tún máa ń pè é ní àgékù ejò.
Bẹ́ẹ̀ni.
Bó ló ti jẹ́?
Ẹ bàbá, Ọlọ́run ṣàánú ni. Ẹ tí wọ́n bá ní àgékù ejò, ọ̀rọ̀ tó lọ níwọ̀nba ni, ọ̀rọ̀ tó lọ níwọ̀nba ni. Paramọ́lẹ̀
Ó kọ̀rọ̀ wọ̀ sí.
Kọ̀rọ̀ wọ̀ sí. Àbẹ́ẹ̀bọ̀ Yorùbá.
Àgbọ́yé bàbá.
Mi ń yalé èèyàn, mo lówó ẹ lọ́wọ́, mi lè mú gàrí mi kí n sùn jẹ́jẹ́. Ìgbà tọ́lọ́run bá ní òun dé sáyé tèmi ni mò ń dúró dè. Kéèyàn tó kọ́ oògùn gidi, oògùn kàlá kọ́kọ́ ń kọ́ lọ́dọ̀ tiwa.
Lẹ́kìtì.
Ah! Kọ́mọdé abẹ̀rù àgbà, kí abẹ̀rù àgbà kọ́ bá rókun ẹgbẹ́ rẹ̀ lálẹ́, àṣàyànyàn kẹ́ ṣàyànyàn àyànyàn àṣẹ. Ẹgbẹ́ àwọn tí mo sọ.
Àgbọ́yé.
Bọ́mọdé bá máa bẹ̀rù àgbà, bí ò ní bẹ̀rù àgbà, bó bá rókun ẹgbẹ́ ẹ̀ ńlẹ̀, àṣàyànyàn ẹ̀rù àbà. Ìgbà tí à ń rìn gbèrègbèrè kiri ní ìwọ̀sí yẹn ni wọ́n fẹ́ máa fi kàn yàn, lèèyàn dá wọn lẹ́kùn. Àbẹ́ẹ̀gbọ́ Yorùbá.
Àgbọ́yé.
Ló mú àgékù ejò jẹ.
Ǹjẹ́ àgékù ejò ní o, ó fi gbogbo ara ṣòro.
Tó mú dé nìyẹn.
Ó dà, ẹ ṣeun gan ni o. Àsìkò bá wa ṣọ̀rẹ́, ó tún di on the 20.
On the 20, August 20, Ìṣẹ̀ṣe Day, August 20, Ìdí Òro ní Mushin, nọ́mbà 26 Amadu Street, Ìdí Òro ní Mushin. Kì í wá ṣe pé ẹ máa wá lásán, ẹ̀ tún gba àmúrelé gbà yìí lò ó nílé ẹ̀. Má mú owó dání, torí owó lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kàkà kẹ́ ọmọ, kàkà kí n fìṣẹ́wọ̀ ló máa fọjọ́ kọjọ́ lẹ́yìn odi ni. Ọlọ́run níjà fọjọ́ kọjọ́ lẹ́yìn odi ìyá o. Àní gbé sájò. Àìsówó ni ò ti jẹ́ kẹ́ni míì padà sí ìlú ẹ̀, àìsówó ni ò jẹ́ kẹ́ni míì délé. Ogun tó ń jà wá yìí, ẹni míì kì í kò káyé ò ṣe, ó lè jẹ́ ìwọ̀ tó ń jẹ ni. Ẹni míì ó lè jẹ́ àwọn ìrìn pẹ́pẹ̀pẹ́ kan tó rìn ní. Ẹni míì gbogbo ọfà dání àwọn ti tálọ́fà ní tálọ́fà ní, ẹni míì wọn tálọ́fà ìfarakóni, ó farakó ni, ọ̀tọ̀ lẹni tán bùúlù dèdè ìgbà yẹn lòún kọjá, ó farakó ni. Ẹni míì farakó nǹkan lásán tí ò ní di ẹni míì odò gan tán ní kó lọ, kó ti lọ wọ ibẹ̀ ló ti kógun wálé. Abẹ́ẹ̀kọ́ Yorùbá, gbogbo àwọn nǹkan yẹn lèèyàn máa mọ̀. Gbà yìí má mówó dání tí òun gan náà ó nígbà tó dún òdùn tí lásẹ̀ tán ṣe. Àwọn èèyàn ń dún ọṣẹ nítorí igbá yẹn tán bá ti gbé gbá yẹn jáde, tá bá ti tọ́ṣẹ bá ti wà nù gbá yẹn, tán bá ti bọ igbá yẹn tán, ọṣẹ yẹn máa wà ń bẹ̀, wọ́n á wá ṣí igbá yẹn. Igbá yẹn tán bá ti gbé ẹdìyẹ yẹn lé, tó bá ti gbà á,
Tí gbá yẹn ti gba adìyẹ.
Tí gbá yẹn gbà.
Tó ti gbẹ̀jẹ̀.
Tó gba ẹ̀jẹ̀ tó fúnra ẹ̀rí kámẹ́rà bó ṣe máa pọ̀ táwọn èèyàn máa, àwọn èèyàn gan máa di orí ara wọn tá máa tí kálukú á máa gbàdúrà. Ìgbà yẹn la máa ń ṣe finishing ká tó bẹ ajá. Àwọn rúmọlẹ̀ yẹn kọ̀ọ̀kan la máa fún ní nǹkan fúnra wọn náà máa ń gbà. Eléyìí á gbà tiẹ̀, eléyìí á gbà tiẹ̀, eléyìí á gbà tiẹ̀. Ìgbà yẹn là á ṣẹ̀ wá dú ajá náà ṣẹ̀ wá bí ajá, òbúkọ tèṣù wọn á ṣẹ̀ wá fún ògùn ajá wọn á ṣẹ̀ wá fún. Àmódọ̀lá náà ti pa màálù náà ti ṣe gbogbo àwọn èròjà. So gbogbo àwọn nǹkan yẹn, ẹni bá ní pé nǹkan tí ó jẹ́ kí n ṣe kínní ni pé ẹni bá ní kò sí òòṣà, ẹni bá ní kò sí òòṣà, ibi tó bá ti wà kó tẹ̀ forúkọ ìránṣẹ́ kó ní kán bèpè ló ń wò, kán tẹ̀ fèpè ránṣẹ́ nínú forúkọ ìránṣẹ́ ibi tó wà ṣáà èmi o lágbájá ọmọ lágbájá mò ń jẹ́ o, Fákáyọ̀dé Àgékù Ejò bá ń fèpè ráńpẹ́ ránṣẹ́. Tí nǹkan ò bá ti ṣe kán wá arrest mi.
Ó dá àgbọ́yé.
Kí àwọn kinní yìí ó rìn ó wà, kò síbi tí ò sí. Ìlú yín sìn ẹ̀ máa ní ti yín bẹ̀, àbí?
Dandan nìyẹn.
Oríṣiríṣi ìlú náà ní. Ìgbò wọ́n ní tiwọn tán sìn, Haúsá wọ́n ní tiwọn tán sìn, àbí náà gbogbo ìlú Mẹ́kà tán lọ wọ́n ní tiwọn tán sìn, London wọ́n ní tiwọn. Kò sí ìlú tí ò lóòṣà. Ìṣẹ̀ǹbáyé orírun kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, kò ṣeé parẹ́. Ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Mi gbéyàn pè mí mọ́ṣáláṣí, mo ṣe máa gbélé kẹ̀mí sọ́run mò ń débẹ̀. Mi bẹ́ mi against ẹ̀sìn kan, but má bá wo mi jẹ́, kò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Ẹ gbọ́ Yorùbá?
Àgbọ́yé.
Má bá wo mi jẹ́, ìwọ náà má bá wo, ìwọ tó ní kó má bá wo ẹ̀ jẹ́, ìwọ náà má bá wo aláwo jẹ́. Téèyàn bá lọ sínú Bíbélì, ẹni tó bá ní òun mọ̀ Bíbélì kó lọ sínú Lẹ́fítíkù A to Z, ètùtù náà ṣe ń bẹ̀. Ẹni bá ní irọ́ mo pa, tó bá ti ka Lẹ́fítíkù ẹ̀ tán fàgùtàn ṣẹbọ, kì í ṣe pé wọ́n ní wọ́n, kì í ṣe wọ́n àdá pé o, kì í ṣe pé wọ́n pè ní pè mí o, wọ́n ṣẹbọ, wọ́n ṣe ètùtù, ètùtù iná kọ sí o, kì í ṣe pé wọ́n sọ nǹkan mi o, wọ́n ṣe ẹbọ. Tán bá lọ ka òyìnbó ẹ̀ náà nínú tolóyìnbó, sacrifice náà pé o. Ìwọ tí nígbà tí o fẹ́ ṣe ọdún léyá, tó mú àgbò bọ̀lọ̀jọ̀, tó mú tó dúnbú ẹ̀ tó pa, o fẹ́ ṣọdún ọdún Christian, o mẹ́dìyẹ o pa, oníṣẹ̀ṣe fẹ́ ṣe tiẹ̀ o pàjá, o ní ó ń ṣẹbọ. Èyí tí wọ́n ṣe yẹn kí ni? Nígbà tí ìwọ tó tí mùsùlùmí ń wówó tó bọ́ sí kọ̀rọ̀ ibì kan tó ṣe bisimilahi ramani rahim ìsáàjà nasiru láì wàlífàtì wàrà ìta nasa yáàdì wúlú náfìdì ńlá fún ọjà fásà bíbí àmùdí rọ̀bíkà wàsà gàfúrú ìgbà tán fásà bíbí àmùdí rọ̀bíkà wàsà ìsáàjà jajaja yẹn ó níye táwọn àfáà ní kán fà kó tó di pé wọ́n parí ẹ̀. Wọ́n ní tó bá ti fà á bẹ́ẹ̀, wọ́n ní wàá rówó. Àbẹ́gbẹ́ Yorùbá?
Àgbọ́yé.
Èèyàn bọ́ sí kọ̀rọ̀, ó ní oníṣẹ̀ṣe bọ́ sí kọ̀rọ̀, ó ní agbẹ́ tí ń gbére pàdé olókùn mọ́ gbére pàdé olókùn mọ́ àlùkò tí ń gbére pàdé ọ̀sán mọ́ gbére pàdé ọ̀sán máa sákẹ́ṣẹ́ gbogbo ọ̀kẹ́ àrìn gbàlàjà gbogbo jọ ká ságẹ́dẹ́ òdìbàdàn fáfọ́rùn làjẹ́ tó bá ṣàwọ́rì ìbàdàn ọ̀tá ẹnìkan ẹnìkan ọlọ́run lòdì oṣù ọ̀run làtọ́ àṣẹ bí ṣe tùmí. Ó lẹ́sẹ̀ kan lágbàgbé owó tí fi gbàgbó lọ́nùgbọ́, ẹsẹ̀ kan ní jòkún gbọ́dọ̀ tí fi gbọ́dọ̀ lọ́dọ̀, ẹsẹ̀ kan ní kúkú ndùkú gbọ́ tí fi gbọ́ lóko ọ̀gẹ̀dẹ̀ àgbàgbà jẹ́ erí tèmi gbà lónìí o. Àpá méjèèjì lẹ́yìn fi kóra jẹ́ wọlé òde tí mo lọ jẹ́ kórìdé olóyè oní ó pọ̀fọ̀. Èyí tí wọ́n kà ní kọ̀rọ̀ tó ka ìsájà yẹn, ọ̀fọ̀ olú kan ni tó kà á tó rówó, ọ̀fọ̀ olú kan ni. Èmi tí mi wá mọ ìsájà tí mo ka tilẹ̀ bàbá tèmi onímọ̀ ń pọ̀fọ̀. Ẹni tí tán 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 sàsí tẹni kó ka tàbátì àta alátarodo àta aláta pupa, tẹni kó ka iná tẹni kálíkà ọ̀sára fàṣọ́lì lírọ̀bíkà wá ní à iná sáníàkà wúwàlẹ̀ àbùtàrù tó ka gbogbo ẹ̀. Tẹnìkan wá ní ẹni tó bá ń bínú mi o, ìṣe ni kókú bá jẹ́ ṣe kú tó tó burú, kókú bí àgùntàn ṣe ń kú tó ní bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu àpá bẹ́ríbẹ́rí ń tọ́ka, àpá làyàlàyà ń tèrè, Ọ̀rúnmìlà bára agbọ́n ní règún ọ ní fúnra ọlọ́ba ní dẹ́ ẹ̀rìmọ́nú pósí, fúnra ẹ̀gbẹ́ ní dẹ́ ẹ̀mọ́nú kòkó, ẹnìkan yẹn pa pàkàlà pàkàlà ní para rẹ̀, ọ̀rọ̀ tí wúrẹ́ ọmọ mẹsẹ̀ náà ń pe wúrẹ́ lé lórí, ẹni bá bínú mi ọ̀rọ̀ tí ọmọ mẹsẹ̀ nìkan lọ palé lórí, ó wá ní wọ́n pọ̀fọ̀. Ìwọ tó ka ìsáájà tó fi túra ẹ lẹ́nu ogun, èyí tó ń mọ̀ ọ́ kà ó ló ń pọ̀fọ̀, èyí ìsáájà tó ka yẹn àti nàtẹ́ná ọ̀fọ̀ ìlú kan kọ́ ni. Ntọ́ èèyàn bá mọ̀ láti defend ara ẹ̀. Ẹni tó ní òun wówó lọ ka Psalm 120 àbí Psalm 20 ló lọ kà àbí nǹkan kan, ntọ́ mọ̀ kọ́ ló fi túra ẹ lẹ̀ ni. Ntọ́ mọ̀ ni wàá fi túra ẹ lẹ̀.
Kò ní èèwọ̀, kò léwu nú rárá. N tó mọ̀, bó jẹ́ Bíbélì ló mọ̀ tó ń kà mí, nǹkan máa sọ mo ní ẹni tó gbé Bíbélì ẹ̀dá ní tó dúró tì sàn sàn, tó ń kà á, tó ń jẹ́ fún ó wà o.
Bẹ́ẹ̀ni.
Bíbélì ń dáhùn o. Bíbélì ò ń dáhùn fáwọn ẹni tó bá ṣe lọ́nà tó tọ́ tán tọ́ tààrà. Káńdù wọn tẹ́rí tántàn yẹn, ó ń dáhùn o fẹ́ni tó bá mọ̀ o.
Tó dúró tì í.
Tó dúró tì tí òun kan mọ́kàn bàbá dá lóhùn, tó ń dúró sànsàn, tí mo mọ àwọn wòlíì tó dúró dáadáa, tó tí ọ̀rọ̀ bá débẹ̀, tọ́lọ́gbọ́n bá ríra wọn, wọn á dọ́lọ́gbọ́n mọ̀. Mi yín against nǹkan kan. Táwọn àfa tó jẹ́ àfa gidi tábàjọ jókòó, tí ò bá ti sọmọ ilé kéwú ń bẹ̀, bàbá gbẹ́bu jáde lẹ̀ gbọ́ lẹ́nu wọn. Bàbá gbẹ́bu jáde ni bá ní ọtí ló máa wà ń lẹ̀ àná á kí ló fi ń ṣèyàn wọn á dárúkọ tó ń jẹ́nu Kùránì ẹ̀sìn.
Àkíkà.
Tá a sáré fi lò. Ọlọ́run bá máa ṣèdájọ́, kò ní sọmọ ìjọ, kò ní bọ́n bá máa ṣèdájọ́ àfa ńlá, kò ní sọmọ kéwú ń bẹ̀. Téèyàn bá ń tàn ẹ́ jẹ, má tanra ẹ jẹ. Pásítọ̀ tó kó tó gorí tẹ́ḿpìlì, ẹ wo ohun tí social media ń gbé káàkiri, ẹ wo ẹni tó ń wú orí jáde inú tẹ́ḿpìlì, ẹ wo ẹni tó ń wú àfọ̀ṣẹ jáde ń bẹ̀, ẹ máa tijọ́ tó ti fi ń tàyàn jẹ ni. Social media ó tún nǹkan ṣe gan, ó jẹ́ káwọn èèyàn ká ní pé kò sí social media ní bó ṣe ṣẹlẹ̀ yẹn, àdúgbò yẹn náà ti gbọ́, kò ní tàn. Ẹ wo bó ṣe ń tàn káàkiri, ẹ wo àwọn pásítọ̀ tán bá àfọ̀ṣẹ lọ́wọ́ wọn. Mi ì lè káyé ṣọ́ọ̀ṣì tí mo Ìfákàdé àgẹ́pẹ́ mò ń jẹ́ o, mi ì lè káyé ṣọ́ọ̀ṣì tí mo ti rà rí mọ́lẹ̀ sí. Olórí ẹlẹ́dẹ̀, orí ẹlẹ́dẹ̀ náà fi ń ṣàrìmọ́lẹ̀ ń gbà wáṣẹ. Ojú kòkòrò owó òtómi, owó òtómi ló fi dọ̀rọ̀ à ń gbórí olórí kiri.
Masha.
Kò sí nǹkan tó ń dóògùn owó ń bì kan. Àwọn àṣírí kan wà ń bá sọ fún yín ṣẹ́rí ní ẹranko tó lájẹ́ jù lára aláǹgbá àti líìlì ni. Ẹni bá ní mo parọ́, kó mú líìlì kan.
Líìlì ẹran ẹlẹ́gùn, àgàdà owó òṣìṣẹ́ pa líìlì.
Ó ajákájá tí ó pa líìlì ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀.
Ìgbèlègbèdè o.
Kó mú líìlì bí kó tiẹ̀ lọ mú awu gbígbẹ, kó máa kọ aláǹgbá kan sí abo aláǹgbá kan, kó mú ₦1,000 péré kó fi sí, kó mú ewé ọ̀la. Ìwọ̀n bàjẹ́ ni igbó tán mú kiri yìí. Bí èèyàn dénú ibi tán gbìn sí àsùn Èdùmàrè dání, ewé tó wúlò gidi ni. Bí ẹranko dé ewé ọ̀la tí ní tán mú yìí.
Tó ń fa òun.
Ah, bàbá, bẹ́ẹ̀ níbi tán gbìn sí, ẹ lọ sí ọ̀rẹ́ ní àwọn ibi tán gbìn sí. Ìlú ìgbà táyì ìgbà kan tí mo wà ní Delta State ní Òṣùbí, opposite Jarolac Hotel ní ibẹ̀ ní ọ́fíìsì mi wà tẹ́lẹ̀. Àwọn pẹ̀lú kan ní Abe ní Delta, tán bá ń ṣọdún ìṣẹ̀ṣe wọn bẹ̀, wọ́n á gbé igbó sínú tray. Nǹkan tá kọ́kọ́ fi ṣe lálejò nìyẹn kan tó fẹ́ lómi.
Tútù àbí gbígbẹ?
Gbígbẹ ni. Ọlọ́pàá òde, ọlọ́pàá yìí mú wọn tán bá ń ṣe. Tán bá ń ṣe, wọ́n á kọ́kọ́ wọ́n á gbé sínú tray báyìí, wọ́n á kọ́kọ́ fi ṣe yín lálejò. Tó bá wù ẹ́ ni wàá mú o, tí ò bá wù ẹ́ kàn by force ẹ o, but pé nǹkan tán fi ṣẹ̀ṣẹ̀dálẹ̀ ìlú wa nìyí, wọn fi gbó ṣeré. Ẹni míì ń ṣọmọ ìlú tí ò kì í mú o, but àwọn ọmọ tán mú ní mùkúmù yìí, wọ́n ti bà á jẹ́. Ewé ọ̀là ni, tó o bá rí já gbọ̀n díẹ̀ sí, àbí kó o fi sínú owó yẹn, kó o rá róbóróbó wá fi sínú líìlì yẹn, kó o fi sórí ẹ̀, kó o mú líìlì sí, kó o má kó aláǹgbá àtàbọ̀ aláǹgbá sí, kó o jókòó, kó o sọ atare kan sí. Ọmọ ìyá mi, tó bá ti dòru ọ̀gànjọ́, máa fi mílíkì lò, àbí kó máa lò láàárọ̀, kó máa fi mílíkì lásán lò, bódẹ̀jọ́ tí ń lórí kó máa fi lò. Tó bá ti lò lọ́jọ́ 2, tó bá ti rówó, kó pè mí lọ́mọ àlè. Àbẹ́ẹ̀kọ́ Yorùbá, ojúmọ́ òní mọ́ kí aláàmú mọ̀ sí mú ajé wérewére, ojúmọ́ òní mọ́ kálàgbà ṣe ìmí ajé tó wà lára láàmú. Tí èèyàn bá tálàǹgbà bá yàgbẹ́, tí ìgbẹ́ yẹn bá ti gbẹ àbí kó ṣẹ̀yà, ó ní kíní funfun kan tó máa ń wà nù ìgbẹ́ tó máa ń ba jáde.
Bẹ́ẹ̀ni.
Yìí funfun yẹn tó bá gbẹ, ẹ lọ. Obìnrin tó bá ní pé tóun bá rìn wọ̀nyí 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 kó dẹnu fẹ́ kọ òun, àbẹ́ni tó bá ní òun jáde òun kì í rówó, kó lọ díẹ̀ kó gbọ̀n máa tíkè kó máa fi kunjú, àbẹ́ni tó ní òun kì í rówó, kó pò mọ́ ìpara díẹ̀ kó máa fi pa ọwọ́ kó tó jáde. Ìmí ajé aláǹgbá ni. Ojúmọ́ òní mọ́kálàǹgbá mọ́ ṣù. Tẹ́ bá rí n tó ń pè ní akọ̀ṣólẹ̀ tó dángájá, ẹ̀ bá láǹgbá ń bẹ̀ àbí kẹ́ bá lílì ń bẹ̀.
Àwọn orí èèyàn.
Olórí burúkú lẹ́nu yẹn, kò ní dáa fún Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ ni.
Páàtì èèyàn tán ń lò.
Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ lẹ́ni tó ń lo akú ikú oró lákú, kò sí inú ẹni tó ń lórí èèyàn, ó ń pa èyí, ó ń pa ẹni ẹlẹ́ni jáyé ni.
Báwọn ọlọ́pàá bá mú ọ nígbà míì, bí wọn ò bá sọ pé àwọn àáfàá, wọn á pa àwọn babaláwo.
Ọlọ́run àbá tiẹ̀ jẹ́, arìndànù aṣánkú. Oògùn owó òsínbì kan tó o bá ń tọ̀ àwọ̀rò tán lọ ń ṣe káàkiri, tán lọ ń gé orí olórí, tán rí odidi èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì, orí ẹlẹ́dẹ̀ làwọn bàbá wa fi ń ṣe.
Orí ẹlẹ́dẹ̀ àti ewé awọ́yọyọ pẹ̀lú iyọ̀ lásán. Ojúmọ́ ni mọ́ka awọ́yọyọ, ó mọ́fà gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́ ní ṣọ́ọ̀ṣì yẹn á máa kún. Kò jù bẹ́ẹ̀ lọ, kò sí ṣọ́ọ̀ṣì tí mo rí, wọ́n máa ń sọ fúnra wọn, wọ́n rí mọ́ ṣọ́ọ̀ṣì rí, kán má padà wá, kán má lọ sọ fún. Tán bá ti gbẹ́lẹ̀ kọ ojú ẹlẹ́dẹ̀ sínú ilé báyìí, ṣe ń tó yẹ kó o ṣe sí de mọ́lẹ̀, kò nídìí orí èèyàn. Ojú kòkòrò owó tó wà báyìí mọ̀kànmọ̀kàn náà fi sọ́ di à ń gbé orí olórí kiri. Kò sórí kan bì kan. Ẹni bá gé orí olórí, ó pa ènìyàn, ó pa ènìyàn jayé lásán ni. Kò sórí kan tó ń fúnyàn lówó. Tó bá wá àwọn ẹranko, ẹranko tẹ́ rí yẹn, èèyàn wà nú ẹranko, ẹranko wà nú èèyàn. Ẹ gbọ́ Yorùbá?
Àgbọ́yé.
Èèyàn wà nú ẹranko, ẹranko ó wà nú èèyàn. Àgbọ̀nrín tẹ́ rí yẹn, bí wọ́n dé ní ọ́fíìsì mi, ẹ̀rí kí ní àwọ̀ àgbọ̀nrín bẹ̀. Àgbọ̀nrín ó jẹ́ ẹranko kan tó yẹ pé Èdùmàrè dá, ó tún dá pé ó mọ fá, ó mọ ògùn, ó ń wá sọ́jà wà nájà, ó mọ fá, ó mọ ògùn, á paradà, ó ń kírun.
Ní àgbọ̀nrín.
Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ọdẹ tó bá dájú, ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ọdẹ tó bá dájú. Àgbọ̀nrín tó bá ka mọ́, tí ọdẹ bá ń lọ sóko, tó bá rí i pé òun lọ, ó bá àgbọ̀nrín méjì tán gunra wọn àbí nǹkan kan, ọdẹ yẹn máa padà sílé ni. Ó máa rí i pé
wọ́n ti ń bá ìyàwó òun sùn.
Bó délé ababẹ́ ẹ̀fà ọ̀hún níyìnbọn fún àgbọ̀nrín kó bójú fá ara ẹ̀. Ìbọn yẹn bójú fá àgbọ̀nrín wọlé. Tó bá bójú fá yẹn, àgbọ̀nrín yẹn ò ní kú lọ́jọ́ yẹn. Nítorí ó ti sín dànù nìyẹn, ọjọ́ kú ẹ̀ yẹ. Àfi tó bá bábò míì wọlé sára ẹ̀ ló tó lè rí kú yẹn kú. Tó bá kanjú fá kò ní kú. Ẹranko tọ́lọ́run dá ni bẹ́ẹ̀ náà ló dá wọn, dá wọn, dá wọn, dá wọn, dá wọn lórí. Ẹ wo, ká má tẹ̀ sọ̀rọ̀, ẹ wo ẹja òjijì.
Tí gbogbo wọn sì ní wúlò.
Ẹ wo ẹja òjijì, ká má tẹ̀ sọ̀rọ̀ jù. Téèyàn bá sọ̀rọ̀ jù, wọn á ní páàgùn ló ń da àyà wọn láàmú. Ẹ wo ẹja òjijì, mẹ́ja òjijì. Iṣẹ́ wo ò ní sọ́lẹ̀ fúnra ẹ̀ láì sọ fún ẹ?
Bí o bá ṣọ́ọ̀kì ẹ.
Nǹkan kan máa sọ fún yàn kéèyàn tẹ̀ bọ́ sódò, ẹja òjijì yẹn kò mú àgbéjúlẹ̀ là ń gbége léra. Ẹni táyé bá ń dà láàmú lọ́dọ̀ àwọn bàbá yẹn ń gbà yẹn lọ́hùn-ún, àwọn ẹja òjijì asẹ́ni mímí ìṣẹ́ràn yẹn jẹ́ ọ̀gá ní mímí ìṣẹ́ràn àpáta bá gbọ́pọ̀lọ́ tí òjò kọ̀kọ̀ àgbéjúlẹ̀ àgbéjúlẹ̀ là ń gbéwé ẹgẹ́lẹ́ àkópadà ní tí wèrè pè èèyàn ò ní kó wèrè pè lọ́nà báyìí kó torí bọ̀. Mo dé wẹ́kí lọ́wọ́ fún mi ṣe àìfún gbọ́dọ̀ fún mi ṣe kankan máa jẹ́kànnù gbóná kó balẹ̀ àjọba lájẹ́kànnù gbóná kó jí ipò ọ̀bọ̀. Tán bá pápọ̀ tán bá fún onítọ̀hún ayé tó ń ṣe àfilẹ̀. Kò dìgbà tó bá ní olóńgé orí èèyàn kiri. Tó bá ti ní asín tó lọ́gà tó léwé ẹgẹ́lẹ́ tó ní wèrèpè tó léwé àjọba tó lé èpo ọ̀bọ̀, ìwọ fúnra rẹ̀ jò pọ̀, má lọ bá babaláwo kan fatari sí, máa fọ epo lò ó lálá lẹ́sùn àbí kó máa fọ tí ń lò ó ní tó ń ṣe àfi ẹlẹ̀. Ó ti dá sí òṣèré àyànjẹ mọ́, ó ti dọ̀gá òṣèré àpáta bá gbọ́pọ̀lọ́ tí òjò kọ̀kọ̀ àgbéjúlẹ̀ àgbéjúlẹ̀ làgbé wẹ́gẹ́lẹ́ àkópadà tí wèrèpè ó ti dé wékí ló fi mí ṣàn gbọdọ̀ fi ọ́ ṣe kankan. Àjẹkàn òdùgbóná kó balẹ̀ gàjọba àjẹkàn òdùgbóná kó jẹ́ èpo ọ̀bọ̀ lájẹ́ tó bá jẹ́ ló ń rọrùn alákejì kí ló wá ń wórí kiri fún wá àṣírí kó dá ẹ lójú. Ẹ̀yìn táwọn àfáà ń pè ní gàrí tíra wà kó dá ẹ lójú tó bá jẹ́ láfa, tó bá dẹ̀ jẹ́ babaláwo ni ẹ wá ègbè Ifá kó dá ẹ lójú. Lọ́gẹ́rẹ́ olórí lọ́gá palápá yẹn rí pé ọwọ́ àwọn tán àwọn ẹlẹ́sìn burúkú, àwọn ẹgbẹ́ ká má tẹ̀ ní ẹlẹ́sìn burúkú jàre, kó má dàbí pé èèyàn sọ̀rọ̀ tí ò dá. Àwọn ẹlẹ́sìn yìí náà ń ba lọ́wọ́ wọn jù. Ẹni tẹ́ babaláwo tẹ́ bàbá lọ́wọ́ ẹ̀, ẹ lọ béèrè, ẹ béèrè fabi márùn lọ́wọ́ ẹ̀, tó bá ti kì í kẹjẹ kí n mọ̀. Ẹbẹ tó ní babaláwo lòun, wọn borí èèyàn lọ́wọ́ ẹ̀, wọn bá pa èèyàn lọ́wọ́ ẹ̀, ẹ béèrè ifá márùn lọ́wọ́ ẹ̀. Àwọn ọlọ́pàá tó ń mú wọn sí station, tó bá ti mú wọn tán tó ní babaláwo lòun, kán pé babaláwo méjì mẹ́ta kán ní kó wá bá. Béèrè òfun lọ́wọ́ ẹ̀, béèrè ògbè lọ́wọ́ ẹ̀, béèrè ọ̀bàrà lọ́wọ́ ẹ̀, béèrè ọ̀yẹ̀kú lọ́wọ́ ẹ̀, béèrè ọ̀sà méjì lọ́wọ́ ẹ̀, béèrè òtúrá lọ́wọ́ ẹ̀, béèrè ìrẹ̀tẹ̀ lọ́wọ́ ẹ̀, kó béèrè ògúndá lọ́wọ́ ẹ̀, kó béèrè ọ̀wọ́nrín lọ́wọ́ ẹ̀, kó béèrè ìròsùn lọ́wọ́ ẹ̀. Tó bá ti rí kì kó jẹ́ kí n mọ̀.
Kò lè mọ̀.
Tó bá ti rí kì tó rí kì, ẹ jẹ́ kí n mọ̀. Àmúlùmálà mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà téèyàn ń ṣọlọ́ṣun tẹ́ bá kí ẹ wo kí ẹ mú kòkò dání lásán sìn kẹ́ máa jẹun nínú ilé yín. Téèyàn bá wọlé á ní àmàdọ́dọ́ ẹ̀ babaláwo ni o. Kéèyàn múlẹ̀ kẹsàn-án ẹ̀ṣọ́ ńlẹ̀ Yorùbá, ẹ̀ṣọ́ rè ńlẹ̀ Yorùbá lásán, ẹ̀ṣọ́ ni lásán, kò ní nǹkan kan ń ṣe pẹ̀lú olóògùn, ẹ̀ṣọ́ Yorùbá ni. Òun ni mo ń wá àwọn bá mẹ́tọ́ ẹ pé wọn ò ní kó má lo góòdì, ìyẹn ò ní kó má filẹ̀kẹ̀ sọ́rùn gẹ́gẹ́ bí ọba aládé. Ìgbàlódé ti sọ gbogbo nǹkan di rẹ́dẹ̀ẹ̀dẹ́. Ẹ̀ṣọ́ ni kò ṣẹ̀ṣọ́. Ẹ wo àwọn kéwú, àwọn tó jẹ́ aráàbù gangan, wọ́n rí làbíbù lágbàjì, wọ́n ń béè lọ́wọ́ ẹ̀ pé kí ni mí ní nǹkan tó gbé sórí yìí.
Ó ń jẹ́ kó yé wọn pé àfiṣẹ̀ṣọ́ ara wa ni. Àwọn aráàbù gan wọn dákí ní orí wọn yẹn mọ̀. Láwàní tó wà lórí wọn yẹn, wọ́n mọ̀ ní Mẹ́kà. Tóun fúnra ẹ̀ bá lọ Mẹ́kà, ó máa bọ̀ ni. Àwọn tó ń wé láwàní sórí, tó bá dé Mẹ́kà, wọn á bọ́ ọ́lẹ̀ ni. Ẹ̀ṣọ́ àwọn ń wò gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́. Ẹni tó ní ṣòkòtò ń fe, kò sí ní tó kan aráàbù pẹ̀lú ṣòkòtò ẹ̀ fi. Kò fi ṣẹ̀ṣọ́, ó fi ṣe ẹ̀ṣọ́ tiẹ̀ ni. Ó wù ẹ́ ni. Ìwọ tó dárùgbọ̀n sí, ó wù ẹ́ ló fi, ó fi ṣẹ̀ṣọ́ tiẹ̀ ni. Ẹni náà tó dẹ̀ fìlẹ̀kẹ̀ sọ́rùn, ó wù nílẹ̀ Yorùbá ká gẹ fìlà, ká gẹ fìlà, ká wọ agbádá, ká wọ dànsíkí, sányán, àwọn nǹkan bẹ́ẹ̀. Ọba mélòó lẹ bá rú nǹkan bẹ́ẹ̀? Gbé Aláàfin Ọ̀yọ́ kọ́lọ́n bá ń fọ̀rùn kẹ́. Bàbá yẹn gbé àṣà yẹn lárugẹ tó fi kú ni. Ọọ̀ni Ifẹ̀ ló tún gbé ń sè kọ́lọ́n tó yan ọba gidi tó dáa kó yàn fún wọn lọ́yọ̀ọ́. Gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dénú léèyàn sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìlọ́dọ̀ ẹ̀ ń sìn, ó ti di babaláwo nìyẹn, ó ti di oníṣègùn nìyẹn. Ọ̀tọ̀ lóníṣègùn, ọ̀tọ̀ ní babaláwo, ọ̀tọ̀ lọ́lọ́sùn. Ọ̀rúnmìlà jáde, ó rìnrìn àjò ni níyàwó ẹ̀bí léèrè lóní bàbá àlejò ńdí, àlejò ńdí, àlejò ńdí, àrí kankan dá wọn lóhùn, wọ́n dẹ̀ ń bínú, wọn ń lọ. Lọ́rúnmìlà bá wò títí, kí ni máa ṣe? Ni bàbá bá fa ìlẹ̀kẹ̀ tó wà ń di ìyàwó ẹ̀ ló dá alẹ̀, ló bá dà, ló bá ṣíjú lẹ̀, ni bàbá fi kọ nífà náà fi ń dáfà 16. 16 ò sí inú fá náà fi ń pè nífà obìnrin. Lẹ́kìtì lọ́dọ̀ wa, babaláwo tó bá ń dá 16 ẹ̀ ló ṣe mítì pẹ̀lú ọlọ́pẹ̀lẹ̀, wọn á ní kó lọ bá wọn ọlọ́sùn tó. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní Èkó náà ti da gbogbo ẹ̀ pọ̀. Àwọn kan tó wá wà tán ń pè lálágbègbà, àwọn alágbègbà yẹn tó sì wá yàtọ̀. Àwọn ẹ̀ náà máa ń ní àwọn lọ̀gá onífá, àwọn náà tún máa ń dúró pé àwọn tún sì sí ní ọlọ́pẹ̀lẹ̀.
Kí ni alágbègbà gbé dání?
Agbègbà ni Ifá náà ni, bọ̀tì tí wọ́n máa ń tóbi ju ọ̀pẹ̀lẹ̀ lọ. Ifá ni. Tágbègbà míì bá tóbi, wọn ìjókòó dáa, wọn á nàró báyìí ni, torí ó tóbi ju tó lè jókòó dá láwọn àdáyébá yẹn. Alágbègbà nàró dá báyìí ni, kò ní jókòó dá fáì, torí ó ó ó ó ó ó ó ó ju tó lè ní òun gbé dání bí ọ̀pẹ̀lẹ̀ báyìí kó dáa, á nàró dá ni láwọn alágbègbà. Àwọn kan yẹn náà wọ́n tún kọ́ yẹn ni wọ́n á mọ̀. Ó kọ́ nǹkan kan, oníwọ̀ jẹ́gbá kan, ìwọ̀ jáwò kan, wàá lọ jóye yẹn. Fàtíkẹ́tì tán fún ọ nílé Ifẹ̀ yẹn, ọba Ọọ̀ni Ifẹ̀ kán fòpin sí kinní yẹn, kán pé àwọn olórí ìṣà yẹn jọ. Kinní yẹn tán bá ti fún, kì í ṣe 20 èèyàn níṣojú mi tá ti fún, tá ti lọ sílé Ifẹ̀, tá gba sàtífíkẹ́tì, tá bá dé sẹ́kọ̀ọ́ ń bí àbí wọ́n lọ sílùú wọn, wọ́n wá lọ kọ́ ọmọ ẹgbẹ́ jọ. Tá bá ti kọ́ ọmọ ẹgbẹ́ jọ, ẹni tó gba sàtífíkẹ́tì ò mọ nǹkan kan o. Àwa ṣa oríṣiríṣi àwọn èèyàn tó ń rìn kiri, á bẹ̀ sí ní dé wọn ládé. Jìbìtì àwa pọ̀, jìbìtì wa ń lọ bí rẹ́rẹ́. Kọ́ máa wọ ọ́fíìsì kálukú ní kọ̀ọ̀kan sẹ́ẹ̀. Ìgbà yẹn ní kíní ìyá dínkù. Kọ́ máa wọ ọ́fíìsì kálukú báyìí, kọ́ dẹ̀ máa béèrè odù fá lọ́wọ́ wọn. Kí méjì mẹ́ta nínú odù kọ̀ọ̀kan já gbọ́ sétí. Tó bá rí kì ó dángájíá, àgbọ́dọ̀ máa tán náà, ó lè máa tán. Bó bá ti rí méjì kì, babaláwo ni.
Tó ètò ṣìpọ̀ tá ó ṣe, a ṣe bẹ̀rẹ̀ ni, àti pé káwọn èèyàn ó máa retí àwọn tó wà káàkiri àwọn orílẹ̀-èdè tí wọ́n lè má láǹfààní àti wá.
Bẹ́ẹ̀ ni, tán lè ní àǹfààní àti wá ní August 20, kọ́ máa retí wọ́n á rí wò lórí channel Yorùbá Gidi Yorùbá Gidi TV.
TV.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè àti wá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Mushin àtàyìn tẹ́ tí ayún tí yún ti pẹ́, kí náà tẹ̀ ń pè ní Mushin olóòṣà, kí náà pè ní Mushin. Ògún kan tún sì wà ní Ìdí Òro ń bí. Ìjọ yẹn gangan gan, àwọn àgbààgbà wọ́n tún lè sọ ìtàn mí ní Ìdí Òro. Kò síbi tán ti ń pọ̀ Ìdí Òro láyé. Ìdí Òro Mushin, wọ́n á tún sọ ìtàn yẹn tó bí Ìdí Òro, kí ló fà á. Á jáde lọ́jọ́ yẹn. Ògún kan, àwọn bàbá tó ń pè ní méjì ń dádé nígbà yẹn lọ́hùn, wọ́n móòlù ẹ̀ ayé ìgbà yẹn, Ìdí Òro yẹn ló wà, móòlù ẹ̀ yẹn. Àwọn bàbá yẹn náà ní wọ́n, àwọn bàbá yẹn wá ṣojúbọ Ògún síbẹ̀ ńgbà yẹn. A máa dé ojúbọ Ògún yẹn náà. Àwọn bàbá méjì ń dádé yẹn tán ṣe móòlù ẹ̀ nídìí Òrò ńgbà yẹn láyé, ẹ máa ń gbọ́ méjì ń dádé táwọn Àyìnlá Ọmọwúrà máa ń kì yẹn.
Bẹ́ẹ̀ni.
Táwọn Barrister máa ń kì. A máa débẹ̀. Ibi tí Màṣẹ́wélé area tí Barrister tó ti bẹ̀rẹ̀ fújì, tó bá dọjọ́ yẹn a lè débẹ̀. Ibi ni ìsàlẹ̀ yìí ni tó bá gbọ́ Màṣẹ́wélé area, Màṣẹ́wélé area, Màṣẹ́wélé area, ibi tó ti bẹ̀rẹ̀ fújì, ibi tó ti ṣèwé tó ní wọ́n gbé òní kọ́ńkọ́ lọ́rùn, ìsàlẹ̀ ń bí ni o, Màṣẹ́wélé area yẹn bí. Àìlérù tó gbé ní tó ní tó gbabẹ̀ lọ Mẹ́kà ní 1972, tó ní òun gbéra nílé òun láìlérù street Àmọ́dù nìyí, Ayélérù nìyẹn. Ayélérù lẹ̀ ń wò ní tẹ́ bá ti dé ẹ̀yìnkùnlé ẹ̀yìn ilé yìí, Ayélérù ni ilé tí Barrister gbé yẹn, òun ló wà lókè ẹ̀yẹn tí Barrister gbé tó gbàbẹ̀ lọ Mẹ́kà ń gbà yẹn. Jímọ̀ olówó òdí ọ̀gẹ̀dẹ̀ tó ní àwọn jọ lọ Mẹ́kà ń gbà yẹn máa mú yín débi mọ́ṣáláṣí ẹ̀ níbí. So Ìdí Òro abúlé kan ní láyé ọ̀tọ̀, ilé àwọn orúmọlẹ̀. Tí ó bá dìgbà táwọn ọlọ́pàá àbí àwọn kankan bá wọlé tíjà ń ṣẹlẹ̀ nídìí òro, ẹ lè dédé rí ọmọ kékeré kan kó dìde kó dẹ̀ kán máa yìnbọn sí kíbọn máa wọlé. Tó bá yá, táwọn èèyàn kan compensate ọmọ ẹ̀ pé àwọn ọmọdé yìí ó dẹ̀ try, ó fèsì crowd, ó fèsì wàhálà, ó fèsì nǹkan kan, ẹ wọ́ ọmọ yẹn tí ẹ̀ ní rí mọ́. Ẹ bẹ́ẹ̀ lọ gbogbo ọmọ Ìdí Òru tẹ́ bá ti rí, àbíkẹ́ bẹ́ẹ̀ lọ gbogbo ọmọ Mushin, ẹni tí ìjà bá ṣẹlẹ̀ nídìí òru pé àwọn ọmọ tó máa ń dìde, tó máa ń lé wọn yẹn, tó máa ń yìnbọn sí tí ìbọn kì í wọlé sí lára yẹn, ẹni sọ máa ń padà ráwọn ọmọ yẹn.
Báwo wà làwọn ọmọ ọ̀hún ti jẹ́?
Ẹ wá wọn tí ẹ nírí wọn ni àwọn tó nílẹ̀ wọn tán fi pín ilẹ̀ ó yé wọn bọ́ tí wọ́n wá tún nǹkan yẹn ṣe mọ́. Àjòjì ṣáà lèmi sìn, mò ń sọ fún yín pé ọmọ Èkìtì lèmi, Àdó mo ti wá. Ẹ understand báyìí? So àwọn tó ní nǹkan wọn ò gbé la fẹ́ fìfì la fẹ́ gbé. Tá a bá gbé tán, tó bá yá, àwọn tó ní nǹkan wọn tó bá níyì, àwọn fúnra wọn á support ẹ̀. Understand? Pé jẹ́ tẹ́nìkan ò bá gbé, bó ṣe máa rí náà nìyẹn, bó ṣe máa kú nìyẹn. Àìgbé lójú ó kú débi tó kú dé yìí. Ẹ wo ìgbà tí Àyìnlá, ẹ wo ìgbà tí, ok, ẹja ká tẹ máa wo ìgbà tí Àyìnlá, ẹ wo ìgbà tí Àyìnlá ti kú, ẹ wo ìgbà tí Àyìnlá Ọmọwúrà ti kú, 40.
Ọjọ́ ti pẹ́.
40. Ẹ gbọ́ kán bò ògùn yẹn mọ́, ẹ gbúrò ògùn yẹn mọ́, 40, ẹ gbúrò ògùn yẹn mọ́. Bí àwọn ènìyàn ṣe ṣe ń gbà yẹn, ká ní àwọn ọmọ dìde, wọn á máa celebrate ẹ̀ títí dọ̀la. Kò sí ní tó burú nù pé èèyàn bọ̀gùn òòṣà ni. Àwọn tó bá ní kò ń ṣòòṣà kan máa mẹ́dìyẹ bọ̀ kan wá fóògùn tóògùn ò bá ti gbà lọ wọn. Ẹni bá ti ní èṣù ń ṣòòṣà kó máa mẹ́dìyẹ bọ̀ kó wá fún òbúkọ lèṣù ń jẹ àìrí rárá. Àní ààrẹ jẹ́ ká fi kíní pẹ̀rọ̀ sí, ká fi òbídìyẹ pẹ̀rọ̀ sí. Tí n bá ti lówó, mò ń bọ̀ wá fún ẹ lóbùkọ ẹ o. Èkìtì ń sọ wá ní iyán lá ń jẹ yọ̀tí ẹ̀yìn ò bá rí kẹ́nu má gbófo, èèyàn aṣàjẹ gúgúrú.
Bẹ́ẹ̀ni. Iyán ló ń jẹ.
Òòṣà kọ̀ọ̀kan, iyán ló ń jẹ, ìbàlógún àìrí rárá là ń jẹ kan. Òòṣà kọ̀ọ̀kan Èkìtì níbi tẹ́kìtì tó nífẹ̀ẹ́ yẹn jẹ́, wọ́n tún kí iyán iyán funfun lẹ́lẹ́ ọba náà jẹ́ ìjòyà tàtà láwùjọ òkèlè òṣùpá bẹ́ẹ̀ tí aràmádélé ọ̀lẹ́ ọ̀rẹ́ ńlá ọlọ́bẹ̀ ẹ̀gúsí ìmùlẹ̀ tẹ̀tẹ̀ kò sọ́bẹ̀ tí kò bá ẹgbẹ̀gì nìkan lè wọ ẹ̀ láfún ló ń jẹ wọn lálákẹ́ àmàlà ló ń jẹ wọn lẹ́mẹsẹ̀ ọ̀gbọ̀n iyán ló ń jẹ wọn lẹ́ ọbọ̀kun àjẹbọ́kọ dẹ́wẹ́kẹ́ àjẹdìgbò lọ́kọ àjẹpọ̀ ìrẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni mo tí òyìnbó yó iyán tó ló jẹ máa sì máa dùn. Ìtẹ́kìtì nífẹ̀ẹ́ iyán dé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn kíní yìí, ẹ jẹ́ ká gbé e lárugẹ. Wọ́n ti pátì hàn ká kún mọ́. Wọn báyìí tí mò ń ṣe yìí, èmi náà ń ṣe wọn bá tèmi ni. Kò mọ̀ pé tó bá yá, àwọn ẹran tájọ jó lóríṣà náà, tájọ jẹ́ babaláwo náà, tàbí tájọ jálá yíwọ́ padà náà, ẹnì mìíràn náà àtún jí, òun náà tún gbé tàdúgbò ẹ̀. Àdúgbò pọ̀ ní lẹ́kọ̀ọ́ bí, àdúgbò pọ̀ nílẹ̀ Yorùbá, ìlú pọ̀ tí kálukú lè èèyàn kan ló máa dìde. Tẹ́nì ẹ̀ bá ti dìde, á jíjà àwọn ẹni tó kù, àwọn ẹni tó kù á tẹ̀lé. Kìnìún yẹn máa dìde, kò ní kú mọ́.
Ẹ ṣeun púpọ̀, Àgékù Ejò. Wọ́n ti ṣe ìpinnu láti fowó ṣonígbọ̀wọ́ ètò náà ní on the 20 oṣù tá a wà yìí, ogúnjọ́ oṣù yìí, láti fi lè ṣe àkásílẹ̀ bí gbogbo ètò ṣe lọ lọ́jọ́ náà ni wọ́n sì tún fìtàn balẹ̀ àwọn tó yẹ káwọn èèyàn mọ̀ nípa Mushin olóòṣà, báwo lolóòṣà ṣe jẹ́ ní Mushin, èwo ni ìrìn àjò Mushin dédìí òro, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dúró dìgbà náà ná. Ọ̀pọ̀ tó bá láǹfààní àti wá, kó wá síbẹ̀ láti wá fojú lóúnjẹ. Ẹni tí ò bá sì láǹfààní àti wá, ẹ gbé sí kànnì Yorùbá Gidi TV láti rí dẹ́ndẹ́ gbogbo bí ó ti lọ. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olóyè Fákáòdé Àgékù Ejò, ọmọ bíbí ìlú Adó Èkìtì, tí mo fẹ́ ṣe Ògún àjọbọ Mushin Ìdí Òro Olóòṣà ní August 20 ní nọ́mbà 26 Amadu Street, Ìdí Òro ní Mushin bí. Ṣé mo lè pe nọ́mbà mi?
Ẹ pè.
070. Ẹni tó wá fẹ́ pè mí o, o fẹ́ wá o mọ̀nà, àbó o fẹ́ ra polo, àbó o fẹ́ mú nǹkan tó fẹ́ mú dání tó fẹ́ wá fi bọ̀gún, àní kò mú dání máa bọ̀. Pè mí sórí nọ́mbà yìí: 07064659023. Lẹ́ẹ̀kan sí, 07064659023.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tẹ́ tí ń fojú wo ètò yìí látẹ̀ẹ̀kan, tẹ́ sì ń fọkàn bá a bọ̀ títí ìgbà míì tá a máa tún pàdé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó.
Tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹ̀fìlà èdè gẹ́ngẹ́ jédé elédè yóò dẹ́dẹ́ delédè tí fèwí yọ̀tọ̀ mi èmi kọ́ Ọlọ́run ọba. Nítorí ẹ̀ mo ṣe sàngbàsàngbà kí n bá lè lágbá tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì nbí wọ́n gbé ń fi agada ńlá ságì agbádá náà àgbà yanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá títí ìgbà míì, ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.